Èwo lalága APC pàápàá ń sọ báyìí? Ọ̀rọ̀ tí gbogbo èèyàn rò pé wọ́n ti sọ, ó ti parí nínú ẹgbẹ́ wọn lálága APC tún rú jáde yìí. Ọ̀rọ̀ pé ńbo lẹni tí ó dààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀ ó ti wá ní. Ohun tá a gbọ́ tẹ́lẹ̀ ni pé APC ti ṣèpinnu nínú ẹgbẹ́ wọn pẹ́ni tí ó dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn ní gúúsù Nàìjíríà ni ó ti wá. Ìyẹn ni pé tí ò bá ti jẹ́ Yorùbá, yóò jẹ́ Ibo tàbí kó jẹ́ Ijaw, nítorí ẹ̀yà ńlá mẹ́ta tó wà ní gúúsù náà nìyẹn. Nídìí èyí ni gbogbo èèyàn ṣe ń kan sáárá sẹ́gbẹ́ wọn, tí wọ́n sì ń bú PDP páwọn fẹ́ẹ́ gbàbọ̀dè, wọ́n fẹ́ẹ́ dètò gbogbo tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ rú. Ṣùgbọ́n èyí tálága ẹgbẹ́ wọn yìí, Alhaji Abdullahi Adamu, wàá sọ lọ́sẹ̀ tó kọjá yìí pé àwọn ò tí ì pinnu lórí ibi táàrẹ ó ti wá yìí kì í sọ̀rọ̀ táwọn èèyàn fẹ́ẹ́ gbọ́ nílùú. Kò síbi méjì táàrẹ ilẹ̀ yìí ó ti wá lọ́dún 2023 jùlẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Ibo lọ. Ààrẹ ilẹ̀ yìí ò ní tibì kankan wá láti ilẹ̀ Haúsá. Kí ló dé? Wọn ò ṣáà gbọ́dọ̀ ṣẹran mẹ́ran kíkan kékejì pa. Nàìjíríà yìí tí gbogbo wa ni o, bẹ́ẹ̀ làwọn tó kù kì í ṣẹrú Haúsá Fúlàní. Tó bá sì jẹ́ ohun tí ò ṣeé ṣe mọ́ ni, kí gbogbo wa jókòó ká sọ̀rọ̀, kó ní kálukú gbẹ̀yà àtàdúgbò ẹ̀ lọ. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yọ bí ọ̀rọ̀ àwọn oníbíbélì. Àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ Haúsá Fúlàní yìí mọ̀ páwọn ò ṣe rere kan fáwọn ẹ̀yà tó kù látìgbà táwọn ti ń ṣèjọba lọ́dún 8. Nítorí ohun tó dára jù nínú ètò ìjọba ni kétò ààbò ìlú tàbí orílẹ̀-èdè dára, káwọn èèyàn máa gbé lálàáfíà àti ìfọ̀kànbalẹ̀ nínú ilé àtìlú wọn. Gbogbo eléyìí ni ò ṣeé ṣe ní Nàìjíríà láyé Buhari. Àwọn ẹ̀yà Fúlàní níbi tí Buhari fúnra ẹ̀ ti wá ló sì wà nídìí ìpànìyàn àti ìpanirun pẹ̀lú fífipá gbalẹ̀ onílẹ̀ wọ̀nyí. Bí wọ́n sì ṣe ń hùwà àìdáa yìí làwọn Buhari ń wò wọ́n bí ẹni pé ohun tí wọ́n ń ṣe dára. Àsìkò yìí náà ni wọ́n ba gbogbo ètò ọrọ̀ ajé jẹ́, tí gbogbo ọmọ Nàìjíríà sì dàbí aláìmọ̀ọ́ṣe. Ohun téyìí túmọ̀ sí ni pé àsìkò ìjọba àwọn ẹ̀yà náà kò dára. Àsìkò tógun ẹlẹ́yàmẹ̀yà àtàìbalẹ̀ ọkàn pẹ̀lú ọ̀wọ́ngógó nǹkan gbilẹ̀ púpọ̀ ni. Nítorí bẹ́ẹ̀, kò sóhun tó dára ju kí wọ́n gbẹ̀yà míì láàyè láti ṣèjọba Nàìjíríà lọ, kí wọ́n gbà wọ́n míì láàyè láti táwọn nǹkan tó bàjẹ́ yìí ṣe. Èyí ni yóò fọkàn gbogbo ọmọ Nàìjíríà balẹ̀, tí kálukú ó lè mọ̀ pé Nàìjíríà yìí tí gbogbo wa ni. Ẹgbẹ́ òṣèlú tó bá ti wá lòun kò mọ̀ yẹn, ẹgbẹ́ òṣèlú tó bá ti níyẹn ò bóun lára mu, ẹgbẹ́ náà ó di yẹ̀yẹ́ gbẹ̀yìn ni o. Èyí tádàmú fẹ́ẹ́ ṣe yìí yóò kàn fi dààmú ẹgbẹ́ wọn ni, yóò sì dààmú ara ẹ̀ náà pẹ̀lú. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.